Ọ̀rọ̀ tó ń lọ, ẹ bá wa kíyèsí. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, ẹ fojúra gbà wọlé.
Dá padà síbẹ̀, ABN ni mo fẹ́ wò. Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ní agbe ló laró, àlùkò ló losùn, lèkéǹlèké ló lẹ́fun, odídẹrẹ́ ló lepo, ẹyẹ ẹ̀gà ló lẹ́jọ́ wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni àwòkọ́ ń pèdè, ṣùgbọ́n olóbùrò ló lórin. Ẹ wọ́n ní olóhun ló lohun, àgbọ̀n ìsàlẹ̀ ló ní ọ̀wù ọ̀wù. Ẹ̀yin náà ẹ̀ ṣe ọ̀wù ọ̀wù nínú ilé, ẹ mọ̀ pé lóòótọ́ àgbọ̀n ìsàlẹ̀ ló ní ọ̀wù ọ̀wù. Ìdí pàtàkì nìyẹn tá fi gbé ètò ọ̀rọ̀ tó ń lọ wá sí orí ABN television fún ojú ìwòran yín àti etí ìgbọ́ yín. A ó máa mú oríṣiríṣi nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè, a ó máa mú wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín. Àwọn ìtàn lóríṣiríṣi a ó máa gbé wá fún yín lọ́kan òjọ̀kan. A ó tún wá sọ ìjókòó wa di ìjókòó ọ̀jọ̀gbọ́n. A ó máa mú àwọn èèyàn pàtàkì pàtàkì wá sí orí ètò yìí ní ẹ̀kọ̀ọ̀kan fún ìgbádùn yín. Ètò yìí máa bẹ̀rẹ̀ ní aago 9:30 sí aago 10 ní gbogbo ọjọ́bọ̀ ni a ó máa mú ètò ọ̀rọ̀ tó ń lọ wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín. Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ tó ń lọ sẹ́, ẹ bá wa kíyèsí dandan ni. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, kẹ́kọ̀ọ́ jùlọ gbà wọlé o.
Ẹ kú déédéé ìwòyí o, ẹ̀yin tẹ̀ ń wò wá nulẹ̀ orí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, orí ẹ̀ la wà báyìí. Ẹ̀yin tẹ̀ ń ti ibi iṣẹ́ bọ̀, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ti wà ń lé tẹ́lẹ̀, ẹ fàgálẹ́dì, ẹ fìdílé àga, ẹ jẹ́ àjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ. Èmi ọmọ yín, ọmọ fáwọn ẹnìkan, àbúrò fáwọn kan, ẹ̀gbọ́n fáwọn kan, ìyá fáwọn kan, Queen Roseline Ìyábọ̀dé. Èmi lárìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ dùn, ẹ̀gbẹ́ òkúkú dùn mí, olùṣe èèyàn ni mi fẹ́ kí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ABN television, gbogbo yín ni mo fẹ́ máa kí. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn la fẹ́ máa gbé wá sórí ètò yìí. Tèmi tún wá yàtọ̀, èèyàn pàtàkì. Gbogbo yín ẹ sáà ti máa tẹ́wọ́ àdúrà sílẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lọ́kàn yín, ẹ ti máa dà níyàn ẹ̀ sílẹ̀ kó tó di pé àlejò mi wọlé wá. Ẹ̀yin náà mọ̀ pé tá bá rérin, ó yẹ ká sọ pé arérin. Àjànàkú mọ̀ kọjá mo rí nǹkan fìrí o. Ẹ̀yin náà ó mọ̀ pé èèyàn pàtàkì ni mo gbé wá sórí ètò ilé ni. Ẹ kó tó di pé àlejò mi wá wọlé wá, ẹ já lọ sókè lọ́hùn káwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Gbogbo ẹni tó ń bẹ lókè erùpẹ̀, gbọ́ o. Ọjọ́ mélòó la lò láyé tá mi wẹ̀wù irin? Ìrìn àjò ọmọ ẹ̀dá, ikú ní òpin rẹ̀. Asán nílé ayé, ìmúlẹ̀ mọ́fò. Lásán láyé fi ògo àtàfẹ́rẹ́ hàn mí. Ó ń fa mí mọ́ra kí n lè jẹ́ ọmọ ayé. Ohun wọ̀nyí o kò ní borí mi. Kìmí kí n má fòyà, kìmí láyà kí n má bẹ̀rù. Àwa ń wá ọ̀rẹ́ ọ̀fẹ́, ẹ̀bùn kan ṣoṣo ni. Gbogbo èyí tó kù dàbí òjijì tó ń kọjá. Ẹ jẹ́ ká wá iye ògo tọ̀run tòótọ́. Ọ̀run ló jà jù ó, ṣóun ló jà jù.
Káàbọ̀ sórí ètò, orí ètò yín, ọ̀rọ̀ tó ń lọ la wà. Mo sọ fún yín tẹ́lẹ̀, mo ní àgbà gidi ni mò ń gbé bọ̀ nbí lẹ́ni. Àgbà nínú Jésù ni mo sọ fún yín pé mò ń gbé bọ̀ nbí lẹ́ni. Christ Apostolic Church, Vineyard of Miracle, ibẹ̀ mo lọ gbé bàbá wa, Prophet John Olúwapẹ̀lúmi wá sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ sáà ti máa tẹ́wọ́ àdúrà sílẹ̀ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀. Bàbá wa Prophet John Olúwapẹ̀lúmi, ẹ káàbọ̀ sórí ètò.
Olúwa ṣeun.
A dúpẹ́ pé a pè yín tẹ́ ẹ jẹ́. Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sórí ètò wa. Bàbá wa, ẹ bá wa kí àwọn tó wà nílé.
Orúkọ mi ni Wòlíì Jòhánù Olú Olúwapèmí láti ìjọ Christ Apostolic Church, Vineyard of Miracle, ní Ọ̀yọ́ State ní Nàìjíríà. Mo kí gbogbo àwa tí a wo ètò yìí nílé lóko àti lẹ́yìn odi pé ẹ kúlé, ojú ìgbàgbọ́ kò ní tì yín. Lórúkọ Jésù, a ó délé o.
Ìrìn àjò wa láyé yìí, lórúkọ Jésù, kò ní forí ṣọpọ́n, yóò sì dára fún wa.
Ẹ bàbá wa, mo fẹ́ kẹ́ ẹ bá fojú ìwòye wo Kírísítẹ́nì òde òní àti títàtijọ́, torí tí n bá ń wo ìwàásù yín lórí tẹlifíṣàn ABN, ó máa ń yà mí lẹ́nu pé pásítọ̀ kan tún wà tó tún lè máa sọ̀rọ̀ ìyè ayérayé, tó lè máa sọ̀rọ̀ ìjọba ọ̀run. Torí ojú ìwòye tí mo fi ń wo àwọn pásítọ̀ tó di òní, àwọn ìgbàgbọ́ òde òní, bíi miracle, blessing, kásà máa pariwo miracle, blessing nìkan. Mo rí i pé tẹ̀yin bá tiẹ̀ sọ blessing, tẹ̀ sọ miracle, tẹ̀ ṣàdúrà fáwọn èèyàn pé kán ní ànító àtàníṣẹ́kù, ẹ tún máa ń fi ọ̀rọ̀ ìjọba ọ̀run, ẹ fi máa ń kọ́ wa lọ́rùn, ẹ máa ń fi kọ́ wa. Ojú wo lẹ fi wo Kírísítẹ́nì òde òní àti tìta àtijọ́ sà?
Ẹ ṣé olóòtú. Kírísítẹ́nì tí òde òní, kí n kúkú sọ pé Kírísítẹ́nì ìgbàlódé tí a wà yìí àti ti ìgbàanì, ìyàtọ̀ gédégédé ló wà láàrin wa. Bó tilẹ̀ jẹ́ pé Kristi ò yàtọ̀, ọ̀kan náà ni. Ó ní oníwèé Hébérù wípé Ọlọ́run kan náà lánàá, lónìí àti títí ayé yẹn, ní pé òun ò yí padà. Àwa ni nǹkan ń ṣe, nǹkan kì í ṣe Ọlọ́run. Ìyàtọ̀ tó wà láàrin ibẹ̀ ni pé Kírísítẹ́nì ti ìgbàanì, ohun tí ìwàásù wọn, tí ìrere wọn dojúkọ ní ìgbàlà, bí àwọn kan yóò ṣe tọ̀ Kristi wá. Ìkejì, ìfojúsùn wọn ni pé mímú ọkàn tọ̀ Kristi wá. Ìkẹta, sísọ ẹlẹ́ṣẹ̀ mọ́ Kristi, dídá àwọn ènìyàn padà sínú Kristi. Ṣùgbọ́n ní òde òní, ìkejì, àwọn ò ní ìlépa kankan. Ìlépa àwọn Kìrìsìtẹ́nì ìgbà náà ni pé ìjọba ọ̀run. Mo rò pé mo ti gbọ́ lẹ́nu àwọn àgbà ránṣẹ́ Ọlọ́run tó bíi mẹ́ta nígbà yá àwọn bàbá Babalọ́lá àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wọ́n bá tiẹ̀ sọ̀rọ̀ lọ, bí ẹni pé Jésù ò ní, bí ẹni pé Jésù ò dé lẹ́yìn ọ̀rọ̀ lọ tí wọ́n ń sọ ni. So ìfojúsùn wọn náà ni pé Jésù fẹ́ẹ̀ dé, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìpadàbọ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ tí ìkẹyìn yìí, ó dàbí ẹni pé ìgbàgbọ́ ìtura, ìgbàgbọ́ ìtura la gbà nígbà tí ìkẹyìn yìí. Ìgbàgbọ́ pé bó ti wù mí màá ṣe ìgbàgbọ́ mi, bó ti wù mí mo lè lọ ṣọ́ọ̀ṣì. Nígbà yẹn, iná nǹkan ẹ̀mí ń jò nínú àwọn èèyàn, ó ń jò ní ọkàn àwọn ìránṣẹ́ Ọlọ́run gan. Ìlépa àwọn ìránṣẹ́ Ọlọ́run gbà náà yàtọ̀ sí tìsín. Ṣùgbọ́n lónìí, ìlépa tó wà lọ́kàn ìránṣẹ́ Ọlọ́run gan kò lè jẹ́ sọ̀rọ̀ ìgbàlà, torí gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló fẹ́ gun aeroplane, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run fẹ́ gun helicopter, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló fẹ́ gun jeep, torí ẹni tí ò bá tí ì gun jeep ní ìṣẹ́ Ọlọ́run ò tí ì pé. Àwọn tí àṣáájú wọn ò ní ìlépa ìyẹn, wọn ò kọ́, wọn ò náà ní ìgbé ayé tí wọ́n ń gbé, wọn ò náà ní ohun tí wọ́n ń là kọjá. Ohun tó ṣe pàtàkì sí wọn náà ní ìjọba Ọlọ́run. Ọkùnrin kan wà, ó kọ oníwèé ara àwọn oníhìnrere tó ti kọjá ní John Knox. Ohun tó ń sọ náà ni pé, "Lord, it's either you give me Scotland or I die." Nínú kó o fún mi ní ìlú Scotland o, orílẹ̀-èdè Scotland, odidi orílẹ̀-èdè ló béèrè lọ́wọ́ Ọlọ́run, tàbí kó wò ó kú. Ṣùgbọ́n lónìí, kò sí irú ìyẹ́rẹ́ bẹ́ẹ̀ mọ́ lónìí. Ní ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ èyí tí mo gbọ́njú mọ̀, Christ Apostolic Church, àwọn bàbá wa, ibi tó burú ni ẹ máa ń tì wọ́n sí, àwọn igbó àìwọ̀ ní Áfíríkà, igbó tí yìí bá wọ̀ ní ọba náà fẹ́ dá tọ́jú ẹ fún nígbà fún yín lọ́fẹ̀ẹ́, ibẹ̀ òwúlò fẹ́ ní kankan, òòṣà ni ẹ ń bọ́ ń bẹ̀ pé ẹ lẹ́jà fún wọn bẹ̀ bọ́ kán lọ́ọ́ kú bẹ̀. Ní ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ nìyẹn. Ṣùgbọ́n lónìí báyìí, ibi tó dáa lolúkúlùkù fẹ́ dúró sí, ìgbé ayé tó rọrùn. So kò wá torí ìlépa àwọn ìránṣẹ́ Ọlọ́run ìgbà ìkẹyìn kò jẹ́ kí wọ́n lè mú àwọn olùsìn di pípé nínú Kristi. Ó mú kí ìlépa ti yàtọ̀ sí ti bẹ̀rẹ̀. Gbogbo èrò Ọlọ́run sẹ́rí, gbogbo Bíbélì tá à ń gbé yìí láti Genesis dé Ìfihàn, ohun tó fẹ́ kọ́ wa náà, mo fẹ́ ka gbogbo Bíbélì ìtàn nísinsìnyí. Ohun tó fẹ́ sọ ni pé gba Jésù Olùgbàlà gbọ́, a ó sì gbà ọ́ là. Ohun tí gbó wà ní gbogbo Bíbélì bó ti tóbi tó rè, Genesis dé Ìfihàn ni mo ti parí yẹn. So ohun tí Kristi fẹ́, tó fẹ́ ká fẹ́ kọ́ wa nìyẹn. Ṣùgbọ́n lónìí, sáwọn èèyàn lè sọ mọ́ tí wọ́n lè sọ̀rọ̀ Ọlọ́run bí ọ̀rọ̀ Ọlọ́run, torí ìlépa ti pọ̀, ìlépa ti yàtọ̀. Pásọ lágbájá ní nǹkan báyìí, mi náà gbọ́dọ̀ ni. So a lè bá ẹ̀ṣẹ̀ wí nígbà ìkẹyìn nínú ìjọ tìsín, èyí tí ó sì jẹ́ orí ìwàásù wọn nígbà náà. Lórúkọ Jésù, ojú òní tì wá. Ìyàtọ̀ tó wà níbẹ̀ nìyẹn. Ìlépa àwọn ìránṣẹ́ Ọlọ́run ìkíní. Ìkejì, ìfojúsùn àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ìgbà náà ó yàtọ̀ sí ti ìfojúsùn àwọn tìsín. So nígbà tí ìfojúsùn bá ti yẹ̀, Dandan ni kí wàásù náà ní problem. Olúwa yóò ràn yín lọ́wọ́, olóòtú. Ẹ jẹ́ máa bá bọ̀.
Bàbá wa, ọ̀rọ̀ ńlá lẹ sọ. Kódà ẹ̀mí mímọ́ gan ti ń bà lé mi gan bí mo ṣe ń gbóhùn yín, inú mi ń dùn. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó wà nínú ilé náà, wọ́n ń gbádùn yín.
Olúwa ṣeun.
Ah, Ọlọ́run á ṣagbára dọ̀tun.
Àmín mà.
Bàbá wa nínú Olúwa, ẹ̀yin náà wò bí orílẹ̀-èdè gbogbo ṣe ń dàrú lọ́tún lọ́sì. Bàbá wa, kí ló lè fà á?
Tí gbogbo orílẹ̀-èdè tó rí báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ah, kò yẹ kó bà wá lẹ́rù, àmì òpin ni. Paul Apostoli, nígbà tó sọ fún Timothy, nígbà tí Paul Apostoli sọ fún Timothy ohun tí ó ṣẹlẹ̀ lóró, ó rò pé ó ń sọ fún Timothy bí ẹni pé ìṣẹ̀lẹ̀ yẹn yóò bá Timothy láyé, pé èyí ni kí o sì mọ̀ pé nínú ìwé Timothy ni mo ti ń sọ̀rọ̀ yẹn, ní ìkẹyìn ọjọ́ ìgbéwu yóò dé. Ohun tí Paul Apostoli sọ fún Timothy nìyẹn. Ó wá bẹ̀rẹ̀ sí ní ka àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀. Ó sọ fún Timothy àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí ìjọ. Nígbà tó wá dénú ìwé Matthew, bóyá ní orí 24, ó wá ń sọ tí yóò jẹ́ àmì fún òpin ayé. Sọ kò lè sí, mo sọ́rì láti lo èdè yìí, kò lè sí àlàáfíà púpọ̀ lórílẹ̀‐èdè àgbáyé ju ìta àti experience yìí lọ. A ò lè rí ìtùnú kan ju èyí tá à experience yìí lọ, nítorí pé ìbéèrè pé nígbà tí òpin bá súnmọ́ etílé, orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, ìyàn àti àjàkálẹ̀ àrùn, ìṣẹ̀lẹ̀ yóò wà níbi púpọ̀. Ọ̀dà níbo ni ò ti sí ìṣẹ̀lẹ̀? Orílẹ̀-èdè wo ló free? Bí Amẹ́ríkà ti jẹ́ ibi táwọn pé ibi àlàáfíà ni, sóun náà free? Ṣé Mexico ló free? Ṣé London ló free? Ṣé Canada ló free? Níbo ni ò ti sí ìṣẹ̀lẹ̀? Àbórílẹ̀-èdè Nàìjíríà tàbí Áfíríkà ló free? Torí àmì òpin nìyẹn. Bí pé nígbà tẹ́ bá ti wá ń kíyèsí àwọn nǹkan wọ̀nyí o, òpin súnmọ́ etílé nìyẹn. So òpin nìkan ní ká máa retí báyìí, torí bẹ́ẹ̀ pé ẹni tó ń bọ̀ kì yóò pẹ́ dé mọ́, kì yóò sì jáfara. Yẹn pé tá a bá ti rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn ọmọlẹ́yìn Kristi a gbọ́dọ̀ máa palẹ̀ ilé mọ́. Òwe ní òwe ilé tó lọ ni. Nígbà tí igi ọ̀pọ̀tọ́ bá ti ń rúwé, tí ẹ̀kẹ́ bá ti ń yọ tuntun, ìgbẹ̀rún súnmọ́ etílé nìyẹn. Yẹn ni pé àti gba àwọn àyànfẹ́ sókè ó súnmọ́ etílé. A lè experience àlàáfíà, a ò lè experience ayọ̀ tó ju eléyìí tá à ń bá yìí lọ, nítorí òpin ti súnmọ́ wa.
Bàbá wa, ẹ ṣeun, ọ̀rọ̀ gidi lẹ sọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà nù lẹ́sẹ̀yìn náà ń tẹ́tí ẹ̀ ń gbọ́. Wọ́n lópin ayé ti dé o, kò dìgbà tán tiẹ̀ sọ fún wa. Ó yẹ ká gbogbo ọ̀rọ̀ tí bàbá wa sọ yóò yẹ ká ti mọ̀ pé òpin ayé dé lóòótọ́. Ṣé ẹ ti gbé Bíbélì yín? Toró dàbí pé bàbá wa sọ Matthew lẹ́ẹ̀kan, bóyá lẹ fi gbé Bíbélì yín sọ́dọ̀, torí mo ti sọ fún yín pé èèyàn ńlá ni mò ń gbé bọ̀, ó yẹ kẹ́ ẹ ti wá báíbù yín sọ́dọ̀ yín. Bàbá wa, ẹ ṣé gan, àdúpẹ́. Ah, àwọn ìwà pálapàla tó ń ṣẹlẹ̀ lóde òní yìí, ẹ kí la lè ṣe sí? Ó ti wáyé, ó ti wáyé ná. Ẹ dákun, kí bàbá wa tó fún wa lésì ọ̀rọ̀ wa, ẹ jẹ́ á lọ sókè lọ́hùn náà ká wo kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ẹ má má jẹ́ ká gbàgbé o pé àjò láyé yìí, ọ̀run nílé wa. Oníkálukú tí nájà lọ́jà o, lákòókò ń lọ, ilẹ̀ ń ṣú òwe. Bílẹ̀ bá ti ṣú, dandan ní kárẹ́lẹ̀ o. Àjò láyé yìí, ọ̀run nílé wa. Ẹ má má jẹ́ ká gbàgbé o. Arákùnrin, ará. Àjò láyé yìí, ọ̀run nílé wa. Àjò láyé jẹ́ o. Oníkálukú tí nájà lọ́jà o. Àkókò mi. Àkókò ń lọ, ilẹ̀ ń ṣú. Ilẹ̀ mọ̀ mi ṣú o. Bílẹ̀ bá ti ṣú, dandan ní kárẹ́lẹ̀ o. Dandan ní kárẹ́lẹ̀ o. Àjò láyé yìí, ọ̀run nílé wa. Ìgbà kan lọ, ìgbà kan bọ̀ ò, bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà forí fẹ́lẹ̀ kùté. Bí odò gbogbo bá ṣàn títí, á ṣàn sínú òkun. Wò ó bá ti ń wá là ń darí lọ. Bá a pẹ́ láyé ò bá ò pẹ́ o, ikú náà ló pín ohun gbogbo. Ènìyàn rò ó, rò ó.
Ẹ káàbọ̀ sórí ọ̀rọ̀ tó ń lọ, orí ètò ọ̀rọ̀ tó ń lọ la wà. Ẹ kú ìjókòó pẹ̀lú bàbá wa, torí mo rí pé ẹ̀ ń gbádùn bàbá wa bẹ́ẹ̀ ṣe jókòó yẹn. Mo dẹ̀ rí pé ẹ ti gbé báíbù yín, ẹ ti gbé Bíbélì yín. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ rí pé the difference is clear bí àṣà àwọn olóyìnbó. Ìyàtọ̀ bá àwọn bàbá wa nínú Olúwa, John Olúwa pẹ̀lú mi, Olúwa pè mí.
Olúwapèmí, ẹ rí i pé ìwàásù wọn ń lọ déédéé lára wa, mo mọ̀ pé ẹ̀ ń gbádùn wọn. Bàbá wa, àwọn ìwà pálapàla tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ojú ìwòye wo lẹ fi wò, báwo lẹ ṣe rí sí?
Ah, ní ti tí ẹ sọ yẹn, jẹ́ kí n sọ, kí n dáhùn nínú ìwé Timothy, kí ká wo ohun tí Paul Apostoli sọ fún Timothy ọmọ rẹ̀ nínú ìgbàgbọ́. Ìwé Timothy kejì ní orí kẹta. Òyìnbó ni mo ní níbí bọ̀, ẹ jẹ́ kí n kà, kí n wá ṣà, kí n sọ túmọ̀ ní Yorùbá. This know also, that in the last day perilous times shall come, for men shall be lovers of their own selves, covetous, boast, ẹ máa gbọ́ bí ó ní, proud, blasphemers, obedience to parents, ṣe gbọ́ bẹ́ẹ̀, disobedience to parents, unthankful, unthankful. Ẹ̀hẹ́n, gbólóhùn yẹn ní kájẹ́ ká wò. Wọ́n á jẹ́ olùfẹ́ ti ara wọn.
Àti àìgbọràn.
Ìkejì, àwọn wọ́n á jẹ́ olójú kòkòrò, agbéraga. Ó wá ní wọ́n á jẹ́ aláṣà ìgbọràn sí òbí.
Sí òbí.
So kì í ṣe pé ìsìn ló ẹsẹ̀ bẹ̀rẹ̀. Paul apostoli ti sọ àsọtẹ́lẹ̀ fún Timothy ọmọ ẹ̀. Timothy yìí ní apostoli, ó ní apostoli bíṣọ̀bù àkọ́kọ́ ní Éfésù. So nísìn ó wá ń sọ fún àwọn tí kò lè ṣaláì experience pé má rò pé gbogbo nǹkan yìí ni kó o mọ̀ pé yóò ṣẹlẹ̀ o, ṣùgbọ́n nígbà tó bá ń ṣẹlẹ̀, ẹ máa kíyèsí o. Ẹ̀yin ni ká ẹ wá mú dúró yín bí ènìyàn Ọlọ́run. Now, nígbà tí ọ̀rọ̀ yẹn wá ń ṣẹlẹ̀ pé gbogbo nǹkan yìí ni ó mọ̀ wá ṣẹlẹ̀, ibi tí ìṣubú ti kọ́kọ́ wá, tí ìṣẹ̀lẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ni pé báwo ni inú ilé kọ̀ọ̀kan ti rí? Ṣé mọ̀ pé ilé ni àwùjọ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní bí ọ̀dẹ̀ ò bá dùn, bí ìgbẹ́ nílùú rí. Ọmọ tá a bí tí òbí ò kọ́ lẹ́kọ̀ọ́ tó yẹ kí wọ́n kọ́, ọmọ yẹn náà la mú lọ ṣọ́ọ̀ṣì. Ẹ má gbàgbé mà.
Bẹ́ẹ̀ sà.
Àwọn ọmọ tá a bí nínú ilé kan, ilé kejì, ilé kẹta ni wọ́n parapọ̀ sínú ìjọ.
Ìjọ Ọlọ́run.
Now, ìkíní nìyẹn. Ìkejì, ìránṣẹ́ Ọlọ́run tí yóò fi ọ̀rọ̀ bọ́ wọn, irú èèyàn wo ni mà? Ṣe mọ̀ pé èèyàn ò lè fún èèyàn ní tí ò ní?
Láyé.
You can only give out of what you have.
Bẹ́ẹ̀ ni, criminal ò lè wàásù fákìúsì.
Kò ṣeé ṣe pé nínú tí èèyàn ní ló ti fi fún èèyàn. Ohun tí mi ò ní, mi ò lè fún yín. So ohun tí mo ní ni mò ń fún èèyàn. Nísìnyí báyìí, ìránṣẹ́ Ọlọ́run tí yóò fún èèyàn, tí yóò wàásù fáwọn fọ́daràn, òun gan ọ̀daràn. Àbí mọ́mí ò tí ì rí tí ibi tí nǹkan ti gbé burú gan nìyẹn o. Ẹni tí ó wàásù gan fún èèyàn, òun gan fúnra rẹ̀ ọ̀daràn. Sọ ńgbà kí ni ọ̀daràn yóò wà bọ́ ọ̀daràn sọ?
Àkíyèsí.
Bẹ́ẹ̀ ni mà. So ibi tí wàhálà ti dére, ìránṣẹ́ Ọlọ́run tó fẹ́ wàásù fún àwọn ènìyàn gangan, òun gangan ò gbọ́ràn sọ́lọ́run lẹ́nu. Òun àtọ́lọ́run gan, àárín wọn ti dàrú. So bí eléyìí, bí àtúnṣe yóò bá wà lórí gbogbo eléyìí, ìkíní, àwọn ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ Ọlọ́run, kí wọ́n jẹ́ ẹni tó ń gbà látọ̀dọ̀ Ọlọ́run, kí wọ́n má gbà látọ̀dọ̀ ara wọn mọ́. Two, ìránṣẹ́ Ọlọ́run tó bá ti jẹ́ pé torí tí ó jẹ́ ló ṣe gba sí Olúwa, yẹ kó lè ti lọ resign, torí òpin yóò burú ju ìṣà yóò burú jù, torí púpọ̀ èèyàn, torí tí wọ́n fẹ́ jẹ́ ni wọ́n ti gba sí Olúwa, kì í ṣe torí tí Ọlọ́run fẹ́ sọ wọ́n dà. So ẹni tó fẹ́ pé torí tó fẹ́ dà ló ṣe gba sí Olúwa, dandan ni kó mọ̀ kúrọ́ ní sí Olúwa. Nítorí náà, ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ dúró ore, torọ́ ni ó fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Ngbè yẹn bá wọ ṣòkòtò, wọ pátápátá, lóun wọ ṣòkòtò wá ṣọ́ọ̀ṣì mọ́.
Olúwa.
Ṣé ìjọ náà nìyẹn? Mo sọ fáwọn èèyàn níbì kan, mo ní kí ló dé tá kúkú lọ sí disco church, ká kúkú lọ sí disco party, ká kú mọ̀ pé disco la wà. Nígbà tí èèyàn bá múra bí ẹni tó ń lọ òde ijó, tán sì ń lọ sílé Olúwa, ó jẹ́ àmì òpin. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ló dẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ ṣe àtúnṣe ayé wọn kí wọ́n tún lè bá àwọn nǹkan yìí wí. Ṣùgbọ́n àwọn èèyàn ò lè sọ ọ́ mọ́. Ìdí ni wípé owó wọn ni wọ́n wà after.
Wọ́n ti jẹ́ dòdò, wọn lè sọ òdodo.
Ẹni bá ti jẹ dòdò kò gbọ́dọ̀ òdodo ti bọ̀.
Olúwa.
So ìránṣẹ́ Ọlọ́run ni yóò kọ́ parí ìjà tó wà láàrin àwọn àtọlọ́run, kí wọ́n gbé tí wọ́n fẹ́ jẹ́ sílẹ̀ náà, kí wọ́n gbà kọ́kọ́kọ́ ṣe ti Ọlọ́run náà. Mọ́mì, mo fẹ́ gbà nǹkan lọ́wọ́ yín, mo ń retí nǹkan kan lọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ pé òun ni tájẹ́ẹ̀tì ẹ̀? Mi ò ní lè sòdodo. A ti ṣí ojú kúrò lára Ọlọ́run. Ohun tí àwọn èèyàn fẹ́ sọ wádà la fẹ́ là ń retí.
Olúwa.
Kò sì sí tí èèyàn lè sọ wádà bí Ọlọ́run kò bá sọ wádà.
Bẹ́ẹ̀ ni pé kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣiṣẹ́ lásán.
Ṣiṣẹ́ lásán.
Nítorí náà, àwọn ewu tó wù ìjọ nìyẹn mà, torí ìjọ tó jẹ́ kó jẹ́ channel tí yóò máa wọ ènìyàn mọ́, ìjọ gan ti ní problem. Tí pẹpẹ bá sì ti díbàjẹ́, kò sí nǹkan tó lè jáde ńbẹ̀ mọ́ ju ìdíbàjẹ́ lọ. Lórúkọ Jésù, ojú òní tì wá.
Àmín.
So kò sí ọgbọ́n tá a lè rí dá sí, torí àfi tí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá padà sínú Ọlọ́run ni wọ́n tó lè fi inú Ọlọ́run àwọn ènìyàn.
Bàbá wa, ẹ ṣeun gan, ẹ kú àtótó.
Olúwa ṣeun.
ẹ kú wàásù látàárọ̀.
Olúwa ṣeun, olóòtú.
Olúwa Ọlọ́run á sọ agbára di ọ̀tun.
Àmín mà.
Ìgbà tó dẹ̀ ti rí báyìí sà, ọgbọ́n wo la lè dá sí?
Tí ọ̀rọ̀ bá ti rí bó ti rí yìí, ó ní nǹkan là á ké pé. Màmá, bí ọ̀rọ̀ bá ti rí bó ti rí yìí, èyí tó kàn náà ni pé bí òde bá ti lé ọmọ, yóò lè padà sílé ni. Ó ní nǹkan là á ké pè. Ọ̀rọ̀ ti dójú agbami báyìí, àti débi kò yé mi mọ́. Ó ní nǹkan ni a ó ké pè. Ọkùnrin kan, Lákínládé Ìbò, ó ti ṣaláìsí, k'Olúwa fọ̀run kẹ́.
Àmín Ọlọ́run.
Olúwa mi ò wá gbọ́, báyé bá fẹsẹ̀ lẹ́yà, ìrètí mi wà nínú rẹ, ìgbàgbọ́ mi rọ̀ mọ́, òpin ayé yìí kò máa dùn mí o, kí sá ti má jẹ̀bi ọ̀rọ̀ rẹ. Ohun tóun sọ nìyẹn, kò sì mọ̀ pé òpin ẹ ti dé.
Olúwa.
Bóyá àwo tó ṣe kẹ́yìn nìyẹn, òpin ayé yóò dùn òun, kó sá ti má jẹ̀bi ọ̀rọ̀ ẹ̀. So ohun tó ọ̀nà àbáyọ ni pé kí a tọ̀ Kristi lọ. Ìkejì, kí gbogbo èèyàn kó gbójú sára Kristi, ká gbójú kò lára ọrọ̀ ajé, ká gbójú kò lára ìṣẹ̀lẹ̀. Nígbà tá a bá tó wo Kristi ní ọ̀nà àbáyọ tó dé, ní àtúnṣe tó lè wà. Òun nìkan ní ọ̀nà sí àtúnṣe.
Lọ́nà sátúnṣe.
Bẹ́ẹ̀ ni mà, àtìránṣẹ́ Ọlọ́run o, àtọmọ ọ̀dọ́ o, àtorílẹ̀-èdè gbogbo ayé o, kí wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni pé bí àwọn èèyàn mi tí à ń pe orúkọ mi mọ́, tí wọ́n bá rí ara wọn sílẹ̀, tí wọ́n bá, ìkíní nìyẹn o, tí wọ́n rí ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gbàdúrà, tó bá sì wá ké pe orúkọ mi, ṣe ẹ̀rí pé nǹkan bíi mẹ́ta nìyẹn: wọ́n á rí ara wọn sílẹ̀, wọ́n ó gbàdúrà, wọ́n ó gbààwẹ̀. Tó bá ti wá ké pe Olúwa nínú àwẹ̀ àtàdúrà, Olóhùn ó wá wo ilẹ̀ wọn sàn. Ilẹ̀ tó ń ṣàìsàn, ìjẹ́ ẹ̀ sọ pé àwọn tó wọ̀wọ̀ kú wọ̀, ilẹ̀ ayé wọn ń ṣàìsàn ni. Orílẹ̀-èdè tó dáa tó dà ó ń ṣàìsàn ni. Tábà tí a ké pe Olúwa, tá a rẹra wa sílẹ̀, yóò gbọ́ láti bí mímọ́ rẹ̀ wá. Olóhùn ó wulẹ̀ wa sàn. So bó ti rí nìyẹn, olóòtú.
Bàbá wa Prophet John Olúwapẹ̀lúmi, ẹ ṣé gan.
Olúwa pè mí.
Olúwa pè mí. Ah, ah, Olúwa pẹ̀lú gbogbo wa.
Ẹni Ọlọ́run bá pè, ẹni Ọlọ́run bá ti pè, dandan ni kó pẹ̀lú ẹ̀.
Ẹni Ọlọ́run bá pè,
Ohun mẹ́ta ni bọ́lọ́run bá pè èèyàn, yóò pè. Tó bá dẹ̀ ti pé, yóò tún pẹ̀lú ẹ̀. Ẹni Ọlọ́run bá pè yóò
Ó tiẹ̀ mọ̀ pé Olúwa wà pẹ̀lú yín. Nígbà tó pè yín tán, ó wà pẹ̀lú yín.
Dandan ni.
Ìwàásù yín, bí mo ṣe wà yìí, ẹ̀mí mímọ́ ti bà lé mi. Torí mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà lórí fáwọn tó wà nù ilé.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ẹ ṣeun gan, bàbá wa. Ǹjẹ́ ìjọba ayé yìí só lè tún nǹkan ṣe báyìí, àbí ká kúkú gbàdúrà fún ìjọba àti Ọlọ́run? Torí mi rò pé ìjọba ayé yìí lè, torí bí president kan jẹ lénìí, wọn á complain. Bí mi dé lọ́la, wàhálà mi á tún pọ̀ ju eléyìí tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Bóyá ká kúkú ké pe Ọlọ́run, kíjọba ọ̀run kúkú, kíjọba Ọlọ́run, torí àbí bò lẹ ṣe rí sí, bàbá wa?
Olóòtú, kò sí ìjọba kankan tó lè mú ìrọ̀rùn wá bá wọn. Ẹyọ ìjọba kan, Paul apostoli ó ní, àbí Pétérù wípé àwa ń retí ọ̀run àti ayé titun, ayé ọ̀run titun àti ayé titun. Ìdí ni pé kí ló dé tó fi ń bèrè tí titun? Ṣé lè ti bàjẹ́ ni? Ó túmọ̀ sí pé ayé eléyìí ti ní problem. Kò wá sí ìjọba kan, kò sí ẹnì kankan tó lè dórí àlééfà tó lè tún nǹkan tó ti bàjẹ́ ṣe. Ìdí ni pé ìlérí Ọlọ́run ni pé dandan ni kó rí bẹ́ẹ̀ ní ìkẹyìn. Tó bá dẹ̀ ti ń rí bẹ́ẹ̀, àmì fún àwọn àyànfẹ́ láti máa palẹ̀ mọ́ ni. Kì í ṣe ilé ẹ̀kọ́ Bíbélì la wà. Ṣe rí àwọn àmì kan wà tó jẹ́ àmì òpin, ṣe pé nígbà tó bá ti ń ṣẹlẹ̀, àwọn àyànfẹ́ tó ń lọ ọ̀run, ìgbà yẹn ni wọ́n ti gbọ́dọ̀ máa palẹ̀, wọ́n gbọ́dọ̀ máa round up iṣẹ́ wọn nínú ayé. Torí tí àmì yẹn bá ti ń ṣẹlẹ̀, tí orílẹ̀-èdè dìde lórí sórílẹ̀-èdè, ìyàn àtàjàkálẹ̀ àrùn, bẹ́ẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ yóò wà ní pípọ̀. Tí gbogbo kan yẹn bá ti ń ṣẹlẹ̀ ní lọ́gán, kò lè pẹ́ sígbà yẹn mọ́, kò àkókò ò pẹ́ mọ́ mà tí oní nǹkan yóò dé. Lóòótọ́ ni wọ́n ti ń kọ́ àti ń sọ, àwọn bàbá wa ti sọ, kò ní pẹ́ dé mọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni pé ní ìgbà yìí ni òpin súnmọ́ etílé ju ìgbà tí a gbàgbọ́ lọ.
So tí a bá ti rí àwọn nǹkan wọ̀nyí, ẹ má jẹ́ ká retí ìjọba kankan tó lè mú ìtura wá lọ títí. Ká ò lè retí ìjọba kankan tí yóò tún dẹrùn jù yìí lọ mọ́. Kò sí ìjọba kan tó lè, ìjọba ẹyọ kan tó ní solution lọ́wọ́, ìjọba ọ̀run ni mà. Òun ní gbèrè pé àwa ń retí ọ̀run àti ayé tuntun kan nínú èyí tí kò sí rí dùrùdù ń bẹ̀. Ṣó ti yé yín? Ìjọba yẹn ni gbogbo èèyàn gbọ́dọ̀ máa fojú sọ́nà fún. Àwọn tó ń kà pé náà kò sí nǹkan tí wọ́n lè ṣe, torí pé oní nǹkan nìkan ni solution sí ọ̀rọ̀ gbogbo orílẹ̀-èdè. Kì í ṣe orílẹ̀-èdè Amẹ́ríkà nìkan o, kì í ṣe Áfíríkà nìkan, gbogbo orílẹ̀-èdè ayé, torí ẹnìkan ló ń padà bọ̀. Jésù Olùgbàlà tó ti lọ, ó ń padà bọ̀ láti wá gba ìṣàkóso lọ́wọ́ gbogbo ìjọba orílẹ̀-èdè ayé, láti ṣàkóso orílẹ̀-èdè gbogbo ayé. Bọ̀ kó tó dé, ìṣẹ̀lẹ̀ kan yóò kọ́ ṣẹlẹ̀, a ó gba àwọn àyànfẹ́ sókè. Ní gbígba àwọn àyànfẹ́ sókè, ìṣẹ̀lẹ̀ yóò wá wà níbi púpọ̀. Nígbà yẹn, òpin yóò dé bá ayé àti àwọn olùgbé ibẹ̀. Ẹ̀rí pé lágbára mà.
Ah, ó ga jù.
So Kìrìsìtẹ́nì tí ò bá palẹ̀ mọ́ nísìnyí, iná ó di ìṣẹ̀lẹ̀ lẹ́yìn àsúnjíṣẹ́ wọn. Kìrìsìtẹ́nì tí ò bá máa round up nísìnyí báyìí, kó tètè máa palẹ̀ mọ́ fún ilé, ilé ó mọ́ wọn lójijì, torí bẹ́ẹ̀ pé lọ́gán ni pé yóò dún. Àwọn aláfara Kìrìsìtẹ́nì ò ní kọjá lọ. Lórúkọ Jésù, àní lélẹ̀.
Àmín Ọlọ́run.
Ẹ̀yin náà ò ní lélẹ̀ o.
Àmín bàbá wa.
Èmi náà ò ní gbèrè ìtìjú o, torí Kìrìsìtẹ́nì tí ò bá ti lọ, tí ò bá bọ́kọ̀ lọ, tí ẹ bá o, àwọn ni yóò sun ẹkún ìkẹyìn, torí ẹkún ìkẹyìn wà fún gbogbo àwọn tí ó tí tí tó bá lélẹ̀. Àwọn ni yóò jẹ̀ka pé àdá inú ìbá sì mọ̀. Torí báyìí nísìnyí, à ń fi Kristi lọ àwọn èèyàn, ṣùgbọ́n nígbà tó bá yá, àní fi lọ̀ wọ́n mọ́.
Kò ní sáàyè fún wọn láti gbọ́ àti
Olúkúlùkù ni ó ju ẹ̀mí ẹ̀.
Olúwa.
Àní lélẹ̀.
Àmín Ọlọ́run.
Àbọ̀kọ́ o.
Àmín Ọlọ́run.
Ẹ ṣe.
Ẹ ṣeun bàbá wa Olúwa pè mí. Ọlọ́run dákun pè mí náà o níjọ́ ìkẹyìn, pè mí náà o bàbá wa. Ẹ tún agbọ́pọ̀ ẹ fẹ́ ṣèṣọ́jí. Ẹ dákun, bí ọjọ́ náà bá ti fẹ́ tó, ẹ jẹ́ kémi tètè gbọ́ o.
Tó ń bọ̀, ìsọjí ń bọ̀.
Mo gbọ́dọ̀ wà ń bẹ ni.
Ẹ mọ̀ pé ìsọjí pilẹ̀ ń bọ̀. Ìsọjí ń bọ̀ láti ó mi, tí ó mi orílẹ̀-èdè, tí ó sì mi ìlú Houston bí lágbára Ọlọ́run. Ṣùgbọ́n irú ìsọjí yẹn kìí ṣe irú ìsọjí abẹ́ ilé. Àwa náà ń palẹ̀ mọ́, ṣùgbọ́n kìí ṣe, Olúwa ò sọ pé ìsọjí abẹ́ ilé ni ìsọjí kérépékérépé. Ìsọjí ńlá ni mà. Ìsọjí tí Ọlọ́run yóò ti tu àwọn èèyàn nínú, tí yóò ti dá àwọn èèyàn láre, torí ọ̀pọ̀lọpọ̀ nílò ọwọ́ Ọlọ́run. Nítorí náà, kìí ṣe nǹkan tó yẹ kàn kìgìrì lọ́jọ́ kan pé ẹja tètè bẹ̀rẹ̀ báyìí, abẹ́ tètè sọjí èèyàn márùn, èèyàn mẹ́fà. Ó nídìí ìpalẹ̀mọ́ gidi. Ó ń bọ̀. Nígbà tó bá súnmọ́ etílé, à wà sórí kìíní yìí náà, ètò gbogbo yóò ti wà. Lórúkọ Jésù, yóò sì dára fún wa mà.
Àmín Ọlọ́run.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Àmín. Ẹ bá a ṣàdúrà fún iléeṣẹ́ ABN àtàwọn tó ń wò wá sà, torí wọ́n ti tẹ́wọ́ àdúrà.
Ọlọ́run gbogbo ọ̀run àtayé, ipá tí kì í kùnà, a yìn ọ́ torí kò jẹ́ Ọlọ́run wa.
Ṣé Ọlọ́run.
Ìwọ ni Ọlọ́run kan náà lánàá, lónìí àti títí ayérayé. A gbàdúrà fún iléeṣẹ́ ABN. Àsọtẹ́lẹ̀ sí ọ lórúkọ Jésù, ò ní ṣubú. Ìwọ iléeṣẹ́ yìí, lórúkọ Jésù, ó yá máa ràn. Agbára tá a fi fún ìràwọ̀ ni láti tàn láàrin àwọn akin ẹgbẹ́ rẹ. Lórúkọ Jésù, máa tàn. Ó yá máa ràn bí òrùn. Orílẹ̀ lórúkọ Jésù, lórílẹ̀‐èdè yìí àti ní gbogbo bí, lórúkọ Jésù, ó yẹ máa gbúrò ẹ̀. Bẹ́ẹ̀ ni kò rí. Látòrí chairman títí dé àwọn aláṣẹ papọ̀, lórúkọ Jésù, ẹ kún fún agbára. Ipá ọ̀tá ò ní ká yín o, ọ̀tá ò ní borí o. Iléeṣẹ́ yìí, lórúkọ Jésù, ò ní rẹ̀yìn. Ògo ni fún orúkọ Olúwa. A fi ọ̀gá wa lé ọlọ́wọ́ ló dì wọ́n mú. Ẹ̀rọ Ọlọ́run kó gbé wọn ró. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, ọwọ́ Ọlọ́run fún rere kó bà lé yín. Gbogbo tó jẹ́ àìní yín, lórúkọ Jésù, kó lọ́ọ́ kó yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni kò rí. Agbára Ọlọ́run kó bọ́ọ̀lù yín, kí ìṣẹ̀lẹ̀ yanu ṣẹlẹ̀ ní òpin eré ìje. Gbogbo ẹ̀yin olùgbọ́ prógráàmù yìí, ẹ̀ ní lélẹ̀, ẹ ó délé o. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ ṣé gan ta pè yín tẹ jẹ́. Ah, Ọlọ́run ó ṣàgbára dọ̀tun.
Àmín mà.
Ẹ ṣé gan. Mo lórin kan tí n ó kọ fún yín lórí ìtakú ti Jésù yìí.
Ẹ ṣé.
Màá takú ti Jésù lọ́rùn kí n lè ríyè ayérayé. Màá takú ti Jésù lọ́rùn kiri ayé mi lè tẹ̀ mí lọ́wọ́. Ìwọ àgàn, takú ti Jésù kó lè sọ ẹ́ dọlọ́mọ. Jẹ́ ká takú ti Jésù, Jésù ló lè sáyé wa dọ̀tun. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nù ilé, ẹ kú ìjókòó látàárọ̀. Ẹ̀yin náà ẹ rí i pé ká takú ti Jésù lọ́rùn ló ti dáa jù. Ẹ ṣé gan. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, Etí tẹ fi ń gbọ́ wa ò ní di. Ẹ mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé agbe ló laró, àlùkò ló lọ sùn, lèkélèké ló lẹfun, odídẹrẹ́ ń ló lepo, ẹyẹ ẹ̀gà ń ló lẹ́jọ́ wẹ́wẹ́, àwòkọ́ ń pèdè lóòótọ́ ṣùgbọ́n olóògbòrò ló lórí. Ẹ̀yin náà rí i pé nǹkan tó dáa ń jáde nílé iṣẹ́ ABN. Ẹ ṣeun, ẹ kú àtàárọ̀, ẹ kú ìjókòó látàárọ̀ sí ìdí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wá ò ní di o. Ẹ̀yin làá mọ̀ bá àwa lẹ́ẹ̀ mọ̀ rí. Ẹ ṣeun, ó tún dọjọ́ 8. Bàbá wa, ẹ ṣé gan-an.
Olúwa ṣe mà.
Ọlọ́run ṣàgbára dọ̀tun.
Àmín mà.